Mo kí ẹ̀yin olólùfẹ́ wa gbogbo wípé ẹ káàbọ̀ sórí ètò pàtàkì yìí, ètò tó ń gbé àṣà Yorùbá ọmọ kóòtù òjíire bí lárugẹ. Àwọn àṣà àti ìṣe wa ni ètò wa dálé lórí ìkànnì yìí. Eré tí a ó sì máa mú wá fún yín lénìí ni eré láti ọwọ́ àwọn ọmọléèwé, àwọn ọmọdébìnrin ni o, tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé First Baptist Church Model College, iléèwé àwòkọ́ṣe ti ìjọ onítẹ̀bọmi ti agbègbè ọjà àgbẹ̀, Olúwàtẹ̀dó ọjà àgbẹ̀, ìyẹn nílùú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọdébìnrin, àwọn ni wọ́n máa ń ṣe. Wọ́n pe àkọlé rẹ̀ ní Tìǹkó. Ohun tí eré yìí wà fún ni pé kí àwọn ọmọ kan máa ní àfojúsùn, wọ́n máa láfojúsùn, wọ́n kàn máa ṣe nǹkan láì lóye. Nítorí náà, ẹ máa bá wa ká lọ.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moment. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Ẹ kú dédé àsìkò yìí níbikíbi tí ẹ ti ń láǹfààní àti gbọ́ mi. Orúkọ mi ni Títílọpẹ́ Àjíkẹ́. Mo wá láti wá sọ ọ̀rọ̀ nípa eré ìdárayá tó kàn nísìn. Eré ìdárayá tó kàn nísìn, orúkọ rẹ̀ ni Chinko. Báwo la ṣe máa ń ṣe Chinko? Àwọn méjì tó bá dọ́gba, wọ́n á múra wọn níye tó bá wù wọ́n, wọ́n á sì máa pa àtẹ́wọ́, wọ́n á sì máa fọkàn bára wọn lọ. Ẹ máa bá wa ká lọ.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. A dúpẹ́ púpọ̀ bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ètò yìí. Ó dìgbà.